Alhamdulillah is another day tèmi. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ní gbogbo ìgbà tí ẹ bá ń wò mí, well, ẹ máa feel ẹni voice mi àbí lójú mi. Àárọ̀ kùtùkùtù mo ṣe fídíò yìí. Torí wọ́n sọ pé nǹkan tó bá ń dààmú èèyàn ní ọ̀sán, àìfilẹ̀ di alẹ́. Ló jẹ́ kí n ṣe fídíò yìí. Ẹ má jẹ́ kí n waste time, ẹ jẹ́ n go straight to the point. Wọ́n ní once a soldier, always a soldier. Ojú tó ti mọ̀ ni, tó ti mọ̀ ni rí. Ẹ̀yin tí ẹ bá gbọ́ Yorùbá dáadáa. Èmi náà mi ò sí pé bóyá mo gbọ́ Yorùbá yẹn dáadáa, but at least mo mọ̀ pé èmi gan, mo kọjá 60%. Wọ́n ní ojú tó bá ti mọ̀ ni rí kò ní sọ wípé òun ò mọ̀ ni mọ́. Ní ọ̀rọ̀ Kẹ́mi Afọlábí àti Wasiu Ayinde àti MC Olúọmọ àti àwọn èèyàn ńlá ńlá, àwọn Tinubu, àwọn Davido, àwọn Láídé Bákàrè, àwọn Ọdúnladé Adékọ́lá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn Mercy Aigbe àti gbogbo àwọn èèyàn ńlá ńlá. Àmọ́ ó ṣe mí láánú, ó ṣe mí láánú. Ṣé ẹ̀ ń gbọ́ Yorùbá? Ẹ dákun, ẹ̀yin tí ẹ bá gbọ́ Yorùbá, ẹ bá mi translate ẹ̀ sí English. Ó ṣe mí láánú pé as at day before yesterday, wọ́n sọ wípé wọ́n ṣì ń wá 60 million fún Kẹ́mi Afọlábí. A sì rí àwọn kan tí wọ́n ra form 100 million. Well, ẹ máa sọ wípé ṣé business yín ni, ṣé investment yín ni, kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Tẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀, ṣíṣe ló yẹ kí ẹ tax bá ṣe sọ. Wasiu Ayinde, ojú tì mí, ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹ̀tàn ni, ìkà èèyàn ló sọ bẹ́ẹ̀. Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ìkà èèyàn ló ń ṣe bẹ́ẹ̀. MC Olúọmọ, ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ìkà èèyàn ni. Gbogbo ẹ̀yin Lagos State lápapọ̀, ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ìkà èèyàn ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe fíìmù, Yorùbá fíìmù ni o, ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ìkà èèyàn ló ń sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí Nàìjíríà náà àtàwọn even English film, ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ó ṣe mí láánú pé as at this morning, 60 million. Yomi Fabiyi ó sì ń solicit fún Kẹ́mi Afọlábí 60 million pé wọ́n fi gbé lọ sí ìlú òyìnbó láti lọ treat ẹ̀. In as much as ibẹ̀ ni wọ́n sọ wípé wọ́n ṣe rí treatment. Torí ní last video mi tí mo ṣe fún ẹ mọ̀ pé mò ń suggest bóyá kó lo herbal. Wọ́n dẹ̀ sọ wípé treatment wà nílùú òyìnbó, wọ́n ní 60 million. Ẹ ṣàánú ọmọdé yìí. Ẹ ṣàánú ọmọdé yìí náà. Ẹ ṣàánú ọmọdé yìí náà. Kí yẹn tí ẹ kúrò ńbẹ̀. Then lẹ́yìn ìgbà tí wọ́n bá wá tí 60 million bá wá pé, tí wọ́n bá tún wá sọ wípé nǹkan mi ló kù, làwa mọ̀ pé yes, ìkan bẹ, ẹ jẹ́ ká fúnra. Ìkan bẹ, ẹ jẹ́ ká fúnra. So èmi call on Wasiu Ayinde. A lè mọ̀ mọ̀ bó ṣe ń lọ tẹ́lẹ̀, àmọ́ Auto Bola wọ́n ti jẹ́ ká mọ̀ pé yes, once a soldier, always a soldier. Ojú tó ti mọ rírí kò ní sọ pé òun ò mọ̀ ni mọ́. MC Olúọmọ, àwọn Sunday Igboho. Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ìkà èèyàn ló ń sọ bẹ́ẹ̀. Tí a bá sọ wípé yes, òun nìkan kọ́ ni ìyà ń jẹ. Bí a torí pé ó jẹ́ celebrity, ó ti voice out. Bí ipò tí ẹ jẹ́ celebrity, ààrẹ, kí ni àǹfààní celebrity tí ẹ lè help celebrity? Kí ni àǹfààní gbogbo followers, gbogbo automatic, àwọn automatic ní Instagram, àwọn ní automatic? And apart from that, household name ní obìnrin yìí. Ẹ má gbàgbé pé mo ní èèyàn kan náà wà tí ó ní àti jẹun àti mú ó dọ̀ràn torí pé kí ni gbogbo ara ti bàjẹ́. Tí mo ní wòlíì ní kí ẹ ṣàánú ẹ̀. Ẹ ṣàánú ẹ̀. Ẹ tí bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rọ̀ yìí léni ni, ẹ dákun, ẹ bá mi trace video yẹn. Ẹ bá mi ṣàánú wòlíì yìí. Èmi Mùsùlùmí ni mí. Kí Mùsùlùmí tí lè jáde pé kí ẹ ṣàánú wòlíì, ẹ ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀yin èèyàn. Ọlọ́run jogún owó ìfẹ́ yín kan. Ọ̀tẹ́dọ́lá, ọmọbìnrin yìí sọ pé òun wá 60 million. Okay, ká tí ẹ sọ báyìí, Wasiu Ayinde, ah, owó wà bàbá mi. Owó wà lọ́wọ́ yín. 60, 10 million. MC Olúọmọ, 5 million. Tinubu, 10 million. Eh?
Láìdé Bákàrè, owó wà lọ́wọ́ ẹ, ṣàánú ẹ, ṣàánú ọmọ ìyá rẹ̀. Ṣàánú ọmọ ìyá rẹ̀. Ẹ lè ti help lábẹ́lẹ̀, ṣó yé yín? But ẹ make sure pé owó yìí pé. Ẹ make sure pé owó yìí pé. Aisha Buhari, Tinubu, Buhari gangan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ ra fọ́ọ̀mù presidential wèrè tẹ́ ẹ ra yẹn. Nínú owó tẹ́ fi rà, ẹ yọ 10 million bẹ́ẹ̀. Àwọn ilé iṣẹ́ APC l'Ékòó, ẹ help ọmọ náà. Ilé iṣẹ́ PDP, ẹ help ẹ̀. Ká bá ṣe wà yìí ní àárọ̀ ọ̀la báyìí, tí n bá ti drop video yìí lọ́tùnla, kí n mọ̀ gbọ́ pé wọ́n ti fly Kẹ́mi Àfọlábí lọ sílùú òyìnbó. Kí n mọ̀ gbọ́ pé wọ́n ti fly lọ sílùú òyìnbó fún nǹkan tá a sọ yìí. Because it is really a shame. It's a shame. It's a shame lórí gbogbo Yorùbá community. It's a shame lórí gbogbo Yorùbá community. Because ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ náà wọ́n ti jẹ́ kó jẹ́ public. It's a shame. Lẹ́yìn sọ fún ẹ, Láìdé Bákàrè, it's a shame. Mo ra two motor, mo kọ́ Lẹ́kí, it's a shame. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe London Premier, ẹ̀ ń ṣe London Premier, ọmọ ìyá yín sì ń roast, ẹ sọ pé kò ṣe investment yín. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ tí ń ronú o, it's a shame. Ọdúnládé Adékọ́lá, it's a shame. It's a shame. It's a shame. Tẹ́ ẹ pé ẹ pariwo síta, àwa gan ò ní fẹnu sí i. Pé lọ́jọ́ tòní owó ò tí pé. Lọ́jọ́ tèní owó ò tí pé. Ah! Wasiu Ayinde is a shame. Once a soldier, always a soldier. Ojú tó ti mọ́ ni rí kò ní sọ pé òun mọ́ ni mọ́. Gbogbo ẹ̀yin tí mo pè yìí gan, èèyàn kan nínú yín ẹ lè dàgbé. Àmọ́ tó bá ti wá pé o, tó bá ti wá pé tẹ wá tàn wá, gaskiya àyàfẹ́. Àyàfẹ́ because bẹ́ẹ̀ ṣe ń sọ ó ń disturb ọ̀blàgàntà èèyàn. Ó ń disturb èèyàn, ó dàbí yes. Èmi ò ní 5 million tí mo lè fún ọ, 1 million tí mo lè fún ọ, ṣó yé yín? Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ jáde, àwọn ọmọ bá yín help. Davido is a shame. Ojú tó ti mọ́ ni rí ò ní sọ pé ò lè mọ́ ni mọ́. Wizkid, Ọ̀tẹ́dọ́lá bí mo ṣe ń sọ yìí náà ni. Kí ló dé? Ọlá pẹ̀lú ògo Ọlọ́run ẹ tẹ́wọ́ jọ. Ẹ mọ̀, a sọ pé bóyá ṣé ìwọ ló fún mi owó sí mi lọ́wọ́ ni? Èmi ò fi owó sí yín lọ́wọ́. Àmọ́ shame ni kí irú Yomi Fabiyi sì mọ̀ sọ wípé owó Kẹ́mi Afọlábí ò tí pé. A ní kí ẹ tax àwọn èèyàn, ẹ tax ara yín. Ṣé obìnrin yẹn bó ṣe Kẹ́mi Afọlábí, ṣé bó ṣe rí náà ní 60 million. Ọ̀rẹ́ sì wà nínú ìṣòro. Ọ̀rẹ́ sì ń ra mọ́tò, sì ń kọ́lé, ó sì ń ṣe gbogbo ẹ̀. Ìwọ ọ̀rẹ́ mi o, yes. Wọ́n ẹ̀yin kan sórí àwọn èèyàn. Ẹ eléyìí ó better kí ẹ sọ ká mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe. Ṣó yé yín bẹ́yẹn? So lórí ọ̀rọ̀ Kẹ́mi Afọlábí, ẹ jọ̀ọ́, ẹ rally round. Ẹ ṣe wọ́n ní abroad ló fẹ́ lọ fún 60 million kan ló wá, ẹ rally round. Ẹ má jẹ́ ká tún gbọ́ tí Kẹ́mi Afọlábí mọ́. Àwọn èèyàn púpọ̀ need help. Ẹ jẹ́ ká tún mú tẹlòmíì. Kí Kẹ́mi Afọlábí yẹn wọ́n pé ó ti wà nílùú òyìnbó o. Ẹ̀hẹ́n o. A mọ̀ pé ẹ̀ ń try, ẹ ṣeun, ẹ̀ ń try, ẹ ṣeun. Ibi tí ẹ dẹ̀ tí ń mú owó yẹn kò ní tán. Olówó náà ló mọ jó lówó lọ. Yes, àwọn olówó yìí lá mọ jó lówó lọ pẹ̀lú ògo Ọlọ́run. Lọ́lá láílá, wàláúlá, wàlá kúwọ́tà, ilá bílà wà lílù azim. Pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Ọlọ́run ó ṣe rere fún gbogbo yín, ẹnì kọ̀ọ̀kan yín. Lọ́lá Fatiha. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bye for now.